Ìyá ní ìwúrà ọmọ nílé ayé o. Ìyá lálábàárò ọmọ. Àbíkẹ́ o. Abiyamọ tó tọ́ o. Màmá mi, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ rẹ̀. Wọ́n lọ́dún ní mọ́mọ́dún rẹ̀ lọ́dún. Ẹ̀ẹ́dà títí lọ́la o. 95 ọmọ kí sọ ọmọdé ọdún rárá o. Mo bá ọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Mo bá ọ dúpẹ́ lọ́wọ́ Olódùmarè tó pa ọmọ tí ilé tẹ́ bí tara. Kò jẹ́ kó mọ̀ bànújẹ́ lórí ọmọ, lórí ọmọ ọmọ. Wọ́n pẹ́ ní f'Olódùmarè wọba. Màmá Olúbùnmi Àdùkẹ́ o. Màmá Olúfẹ́mi Àrẹ̀mú o. Màmá Olúfúnmi Lọ́lá Àríkẹ́ o. QVA. Màmá Olúwayẹmí sí Àyìnkẹ́. Màmá Olúgbénga Àjàní o. Àjàní ọba ni. Grandma èmi Àkànkẹ́ fúnra mi. Màmá mi pẹ́pẹ́ lówú sí yín láàárọ̀ o. Kò wọ́n rí jẹ́ òsàmọ́dún nínú ọ̀pọ̀lọpọ̀ ìdẹ̀ra láti Èdùmàrè lókè. Abiyamọ tó ó tọ́. Gbogbo ọmọ ló mọ rírì rẹ̀ náà ní mọ́ kí ọ. Wọ́n ní ìyá wa lè jìká wa abiyamọ rẹ̀ lọ́jọ́ ògúnlé. Ìyá wa lè jìká tí ò jẹ́ ká sọ òye lọ́rùn àwa. Wọ́n ní òun dúpẹ́ lọ́wọ́ ẹ. Wọ́n ní àwọn mọ rírì rẹ̀, abiyamọ abọ́ jágbọ́rọ̀ gbọ́rọ̀ lọ́jọ́ ògúnlé. Wọ́n ní lọ́jọ́ mú kúlùmù kẹ ìyá wa ni. Wọ́n ní bí ìyá wa ti fàdúrà ràn wá lọ́wọ́, bẹ́ẹ̀ ló ti wá lẹ́yìn. Wọ́n lábíyamọ tó ó tọ́ ní ọ́. Màmá mi ó yá máa gbọ́ wọn fẹ́ wọnú ilé àwọn bàbá rẹ̀ lọ, àwọn ọmọ rẹ̀ ló rán mi wá bí. Ẹ̀gbá sá ní ilé o. Ọmọ lákẹjọ bí o. Lákẹjọ bí èrò Ẹ̀gbá tí mo mọ fífi òrò tí sẹ́tì eégún mọ́nú. Olúgbọ́njọ bí olúgbọ́njọ bí ọmọ àṣẹ tí mo mi kí ìkan mọ́rọ̀ lọ́tà. Ẹ̀gbá báyìí sí o. Àbíkẹ́ báyìí sí o. Bá wà títí lọ́la báyìí sí o. Bá wà. Ó mọ̀ pẹ́gbá méjì oníjàrá wọn níyàn. Bọ́kàn bá ti ní báyìí sí, èkejì á sì mọ́ ní báwa. Báwa, báwa ní nínú ilé bàbá tó bí ọlọ́mọ. Wọ́n mọ gbọ́dọ̀ erin jogún ara àjà náwó kọ́ ohun èsìsì nínú ilé àwọn bàbá rẹ̀ ni. Àwọn gbọ́ òun kọ́mọ tiẹ̀ sábẹ́ wé. Àwọn bàbá tí yín gbọ́ wọ́n kọ́mọ tí wọ́n sábẹ́ Olúmọ. Níbẹ̀ lolúfimọ́ nínú ilé bàbá tó bí ọlọ́mọ. Ẹ̀gbá mọ́ Lísàbí, wọ́n máa gbòǹgbò àkàlà. Wọ́n mẹ́rin jogún ọ̀la mo sílẹ̀kùn palẹ̀kùn dé. Wọ́n máa rí di ògo lójú ogun. Ní wọ́n kò kílẹ̀ àwọn bàbá rẹ̀ títí lọ́la o. Àbíkẹ́ o, wọ́n bá márùn níjẹ́ lóde Ẹ̀gbá gbogbo wọn ní dádì oyè mi yékéyéké. Òwò Olúbàrà wọ́n bá ní Gbàgùrà ọba ní. Òwò ṣílẹ̀ wọ́n bá ní. Òwò lówó dúró ọba ní. Alákí Ẹ̀gbá kó sí bẹ̀ lálàáfíà ara ọba níṣe. Ọmọ yúnmùyúnmù lóró ókè o. Àbíkẹ́ o, nọ̀mùnọ̀mù lóró òkun nínú ilé àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ ogún ọdún. Òwò yá máa gbọ́, mo fẹ́ sáré wọnú ilé àwọn ọkọ rẹ̀ lọ. Ìjẹ̀ṣà òṣèré ta ní ilé o. Ìjẹ̀ṣà òṣèré ní sẹ́ ilé àwọn ọkọ rẹ̀. Ìjẹ̀ṣà òṣèré ọmọ onílẹ̀ wòbí. Òwò mẹlẹ́ni àtẹ̀ká òmẹlẹ́ni ẹwẹlẹ. Tẹ̀ẹ́ni gbọ́ ọ̀la ọmọ olóbì ṣe èje ilé ọmọ olóbì ìṣẹ̀fà. Òwò ọmọ olóbì ìṣẹ̀ǹdínlógún ni wọ́n kó kílẹ̀ àwọn ọkọ rẹ̀. Ìjẹ̀ṣà kékèké bí ẹni búlàlì sọmọdé lójú. Ó mọ̀ pé Ìjẹ̀ṣà orídìí sáná o, ilé lẹ́rọ wá tí múná roko. Nínú ilé àwọn ọkọ rẹ̀ gangan ni Ìjẹ̀ṣà òṣèré. Òwò ọmọ onílẹ̀ wo òbí, ọmọ ogún ọdún. Àbíkẹ́ ogún ọdún òkú yẹ̀dún. Àṣẹ iṣẹ́ àmọ́dún ọdún ayọ̀ ló sì bọ́ bá wọn ṣe àwọn ọmọ rẹ̀ ló rán mi wá bí. Bí wọ́n bá bí ọ̀pẹ̀ta nìkan rè wí yìí kò mọ̀ wí fún wọn wípé èmi náà ni èmi ni àjẹngbò lóko méjì àgbẹ̀ níjẹ́. Bó bá